Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àìjẹ́ ìrẹ́lẹ́pọ̀. Àìjẹ́ ìrẹ́lẹ́dẹ́. Àìjẹ́ olú ayé jẹ́nẹ́rà. Ìjọba gbogbo lọ́wọ́ wà lọ́wọ́. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Olú ayé. Àbúrò rẹ̀ kò kí ẹ kí iye ẹ parí. Àbú presidential. Ó kí ẹ kí iye àbúrò rẹ̀. Àbúrò rẹ̀ kò kí ẹ kí iye ẹkú àdúrótì. Olú àgbẹ̀ká ní dúpẹ́. Àìlànà ọkọ̀ àbíyá. Ìyálóde ọmọbìnrin, mo kí ẹ kí ẹ. Alákàrà mọ́kànlá àyè àgbẹ̀lá. Èyí alẹ́kọ̀ọ́ èmi alábàábí yóò máa ṣe àṣeyẹ. Wọ́n ti gbà, wọ́n ti gbà, wọ́n ti gbà, wọ́n ti gbà, wọ́n ti gbà. Wọ́n ti gbà, wọ́n ti gbà, wọ́n ti gbà, wọ́n ti gbà. Mo má ṣàkọ sí bàbá ẹ̀. Ṣé bàbá mi lórí ẹ̀? Ẹgbẹ́ má jù wọ́n lọ pẹ̀ntì pẹ̀ntì sọ pé kọ́ yé gbégún. Ṣé táwọn ìyá ń jẹ wọ́n? Àwa ti gbà ọmọkùnrin jọmọkùnrin lọ, àwa ti lọ. Ṣé ká má jù wọ́n lọ pẹ̀ntì pẹ̀ntì sọ pé kọ́ yé gbégún? Ṣé ká má jù wọ́n lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ pé kọ́ yé gbégún? Kó má jù wọ́n lọ pẹ̀ntì pẹ̀ntì sọ pé kọ́ yé gbégún. Kó má jù wọ́n lọ pẹ̀ntì pẹ̀ntì sọ pé kọ́ yé gbégún. Johnson, Johnson. Mo kí ẹ bá rẹ̀. Ọkọ ìlú. Ìyá bí mẹ́tò lọ́wọ́. Èrú jímọ̀. Èrú jímọ̀. Gbogbo ẹ̀yin jẹ́nẹ́rà jẹ́nẹ́rà tẹ́ ń bẹ níkàlẹ̀. Gbogbo ilẹ̀ kú kálẹ̀ àgbẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.